Ikú aê, wo dúró, ikú aê. Ekola fala baba como ya kikiri, o dúró, ikú aê, o dúró, ikú aê, o dúró, ikú aê. Ekola fala baba como ya kikiri, o dúró, ikú aê. Amurasabi, baba kwesebe, bamurasabi o baba kwesebe. Oya mukuna bako iso iya no po waka koshe. Oya mukuna baba kwenda iya no po waka koshebe. E baba tete ke wa duro, te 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 o baba tete ke wa duro, te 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 o e baba tete ke wa duro, te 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 o baba tete ke wa duro, te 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 o. Ìwé olóró èfúnfún lóró àtòrò ṣe bàbá bọ́lá ẹ olóró ìsàfàlàró yá níta ṣe. Ìwé olóró èfúnfún lóró àtòrò ṣe bàbá Túndé ẹ olóró èfúnfún lóró àtòrò ṣe. Ìwé olóró èfúnfún lóró àtòrò ṣe. Bàbá lọ́lọ́bọjọ́ ẹ olóró èfúnfún lóró àtòrò ṣe. Ìwé olóró èfúnfún lóró àtòrò ṣe. Bàbá òkìn ẹ olóró èfúnfún lóró àtòrò ṣe. Ìwé olóró èfúnfún lóró àtòrò ṣe. Bàbá olókòkun ẹ olóró ìsàfàlàró yá níta ṣe. Egungun Mario, egungun Mario, ilẹ̀ mo pé o, ilẹ̀ mo pé o, egungun o, egungun o,